QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. A tún kì í pẹ́ káàbọ̀ sórí àkọ́tún ètò yìí tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ rèé láti ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ ti ṣoríire, ẹ̀yin tiwa tó jẹ́ pé ẹ ti lálùbáríkà, ẹ̀yin tó jẹ́ pé ẹ kì í fi wá ṣeré ní ìkànnì yìí. A dúpẹ́ gidi gan lọ́wọ́ yín o. Bákan náà, ẹ má gbàgbé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín pé dáradára òun ni gbogbo àwọn nǹkan tá a bá polówó fún yín lórí ètò yìí. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, mò ń fi kinní kan kún fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé ẹ rí, tẹ́ bá rí iléeṣẹ́ kankan tá a bá polówó fún yín, yálà onítọ̀hún ṣe dáadáa pẹ̀lú yín ni o àbí onítọ̀hún ò ṣe dáadáa, ẹ jọ̀ọ́, ẹ máa padà fún wa lábọ̀ ká lè mọ ìdúnàdúrà yín bó ṣe rí. Ṣé ń tá a polówó fún yín ṣe dáadáa bí àbí kò ṣe dáadáa? Ẹ dákun, mo fọlọ́n bẹ̀ yín, ẹ máa jábọ̀ fún wa. Bákan náà, a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin yẹn tó jẹ́ pé láàárọ̀, lọ́sàn-án, lóru, any video tabarika drop, bó ti wulẹ̀ kó mọ, ẹ ṣáà máa rí pé ẹ wò ó, especially gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ ẹ má share program wa. In fact, tabaníká máa dúpẹ́ lọ yín, á dúpẹ́ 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 tó jẹ́ pé ọpẹ́ yẹn ò ní tán. Náà fi máa ń sọ pé ọpẹ́ olóore àdáǹdá tán ni. Ẹ̀yin olólùfẹ́ wa, a dúpẹ́ lọ yín o. Ojú ò gbọ́dọ̀ tì yín, ojú ò gbọ́dọ̀ tì wá. In fact, tá a bá ní ká máa dúpẹ́ lọ yín, ẹ lè mọ bí ẹ ṣe tóbi tó nínú ọkàn wa. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gbogbo nǹkan tí a bá ti gbé wá, ẹ̀yin lẹ́ ń wò. Ọ̀rọ̀ náà dàbí ọ̀rọ̀ wípé ká dáná kárí ẹni tó máa bá wa jẹ́, òun ńlá gbáà òun ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí èèyàn bá dáná lẹ̀ tí ò dẹ̀rẹ́ nìkankan tí ò bá jóúnjẹ ọ̀hún, ṣe rí i pé bígbà tí ojú ti lówó ẹni. Buhari ti padà sọ̀rọ̀. Buhari ní ìjẹ́yìn èèyàn, ǹjẹ́ ẹ mọ nǹkan tó gbé àwọn PDP ṣubú nínú ètò ìdìbò tó wáyé ní on the 25 February? Buhari sọ àrọ̀, ó tú àṣírí ńlá jáde o. Buhari ní ǹjẹ́ ṣé ẹ̀yin náà gba nǹkan tí ààrẹ Muhammadu Buhari sọ? Wọ́n ní ṣe é gbàgbọ́. Buhari ti pàpà sọ nǹkan tó ṣẹlẹ̀ tó fà á tí àwọn People's Democratic Party tí wọ́n fi fi ìdí rẹmi nínú ètò ìdìbò eléyìí tó kọjá sí ipò ààrẹ. Buhari sọ̀rọ̀ ilẹ̀kùn, á sì tọ̀pá bọ́ọ̀lù tó jẹ́ pé a máa tọwọ́ bọ orí ètò náà tí a láǹfààní àti sọ fún yín. Ṣùgbọ́n kó tó di pa àlọ́, ẹ má bínú, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì sí mẹ́ta eléyìí tí a gbé wá fún yín. Ẹ jẹ́ àpolówó ọjà bíi méjì sí mẹ́ta. Iléeṣẹ́ Sell Property, ṣé ẹ gbàgbé pé orílẹ̀-èdè Ghana ni wọ́n wà? À ń sọ fún gbogbo ẹ̀yin yẹn wa tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń bẹ káàkiri àgbáńlá ayé, tẹ́ ń rò pé látàrí insecurity eléyìí tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń get ilé sí Ghana o. Ẹni tó ra ilé sí Ghana rà, ẹni tó ra lẹ̀ tó ń kọ́ fúnra ẹ̀ ó ra lẹ̀ náà, nítorí pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Tí wọ́n náà bá fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana, bóyá o fẹ́ ra lé ní ilé tó jẹ́ pé o lè sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan náà tí wọ́n á dẹ̀ hand over ilé ẹ lọ́wọ́, àbí ilé tí wàá máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀ tí wọ́n á dẹ̀ hand over ilé ẹ lọ́wọ́, àbí ilẹ̀ gangan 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 lórí pé tó bá ti ra ilẹ̀ yìí o, o fẹ́ rà kó sanwó tán lẹ́ẹ̀kan, àbí ilé tí wàá sanwó ẹ̀ díẹ̀díẹ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, iléeṣẹ́ Sell Property wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀. Ẹ gbọ́ polówó wọn kó tó di pé a wà á tọ̀pá bọ́ọ̀lù lórí ètò.
Hey, hey! Sell Property ti kóre dé o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana, tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Cell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Cell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní, bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.cellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @CellProperty. Cell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Tó bó ṣe jẹ́ nìyẹn pa iléeṣẹ́ Cell Property. Ẹ gba fóònù nọ́mbà eléyìí tó já sí apá ọ̀dọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Cell Property: +233 548 209 009, +233 548 209 009, +233 548 209 009. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ alálùbáríkà, iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé herbal medicine, ewé àtegbò, òun ni àwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Iléeṣẹ́ OEA Herbs, head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n ẹni tó ní iléeṣẹ́ gangan, àwọn branches wọn tó wà ní Spain àti UK, ibẹ̀ ni wọ́n jókòó sí. Ìjẹ̀bú Òde náà ti máa ń kó gbogbo oògùn yẹn lọ sílùú òyìnbó, tó fi jẹ́ pé gbogbo product tẹ́ bá rà níléeṣẹ́ OEA, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin náà tẹ́ bá ti ṣàkíyèsí inú ara yín pé àìsàn wà ń bẹ̀, gbogbo nǹkan tó bá dàbí àìsàn ni mo pè é, tẹ́ ẹ ṣàkíyèsí bóyá nínú egungun àbí lójú àbí lórí àbí lára àbí ní gbogbo ibikíbi tó jẹ́ àgọ́ ara yín, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Ó ṣe kókó. Ẹ rí i pé tẹ́ bá ti ń gbé àwọn product wọn lóra báyìí, ẹ máa dúpẹ́ fọlọ́ ní àlàáfíà, ó dẹ̀ máa tó yín lọ́wọ́ kan. Bákan náà, ẹ má gbàgbé ọṣẹ Túdè eléyìí tí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA tà fáwọn èèyàn ní ọdún tó kọjá. Ọṣẹ Túdè tá à ń sọ yìí kò wọ́n jù bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́. Ọṣẹ Túdè tá à ń sọ yìí, bàbá yìí sọ pé àwọn dídì jogún ẹ̀ lọ́wọ́ màmá tó bí àwọn ni. Kí là ń pè lọ́ṣẹ Túdè? Gbogbo nǹkan tó bá dàbí ìdíwọ́, ìdènà tàbí tó ń fa ìfàsẹ́yìn, ẹlòmíì lè lówó lọ́wọ́ kí nǹkan kẹ́dẹ̀ tó máa di lọ́wọ́, kó tó máa di lọ́nà, tàbí kí gbogbo ẹ̀ ṣáà ti dàrú mọ́ yín lójú, kó má yé yín mọ́. Tẹ́ ẹ bá fẹ́ gẹ̀ẹ́tara yín dáadáa, tẹ́ ẹ rí i pé gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ òye mi, ẹ ra ọṣẹ Túdè yẹn. Tẹ́ bá ti fi wẹ̀ báyìí, kedere ni gbogbo tó bá rú yín lójú àbí nǹkan tó bá ń ṣe yín, ó dẹ̀ máa fi yín sílẹ̀ lọ́wọ́ kan. Iléeṣẹ́ OEA Herbs, àwọn náà ni wọ́n ń ṣe ọṣẹ Túdè tó pè ní spiritual soap. Ẹ̀yin náà ẹ pè wọ́n o láti béèrè ọṣẹ Túdè, kẹ́ ẹ ní pé ẹ gbọ́ lórí ètò Quadri Hamzat, ẹ wá ní kán ṣàlàyé ẹ̀ fún yín gangan bó ṣe ń ṣiṣẹ́ sí. Ẹ ṣeun, ẹ já gbọ̀pọ̀ lówó wọn ká wá tara bọ ìròyìn tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọ́n lógún iléeṣẹ́ òye ni. Ẹ wo, ẹ má gbàgbé ọṣẹ Túnde yẹn o. Ẹ gba fóònù nọ́mbà yẹn tó ní iléeṣẹ́: +34 603840850, +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn o. Now, ẹ wá já lọ lórí ìròyìn tá a gbé wá. Mo ní wọ́n béèrè pé ọ̀rọ̀ kan bẹ tí ààrẹ Muhammadu Buhari sọ sí àwọn ẹgbẹ́ alátakò, ìyẹn àwọn People's Democratic Party. Buhari sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní kinní kan bẹ tó jẹ́ pé lásìkò tí gbogbo èèyàn tí wọ́n ń gbáradì fún ètò ìpolongo ìbò àti ní ìgbà tó tó àsìkò gangan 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 láti dìbò nígbà náà lọ́hùn, Buhari sọ̀rọ̀, ó ní ìjẹ́ ẹ mọ nǹkan tó kó bá àwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party? Buhari sọ̀rọ̀ ilẹ̀kùn ọlẹ́yin èèyàn, jẹ́ kí n sọ fún yín o, kẹ́ ẹ sì gbọ́ mi dáadáa. Ìmọ̀ àmọ̀jù òun ló jẹ́ kí ẹgbẹ́ alátakò ní Nàìjíríà, òun ló jẹ́ kán lulẹ̀ nínú ìdìbò ọdún 2023 eléyìí tó wáyé yìí. Ẹnìkan wá dáhùn nínú àwọn èèyàn tí wọ́n fi ọ̀rọ̀ síta. Ẹnìkan ní kí ni ìyẹn ní ṣe pẹ̀lú gbogbo ohun tó wà nílẹ̀ báyìí? Means you want them to win the election. Ẹnìkan ló béèrè bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn o, wọ́n ní ààrẹ ìjọ, kí ni gbogbo tẹ́ ní sọ yẹn o, kí ló ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tí ó wà nílẹ̀ yìí? Ṣẹ́yìn fẹ́ kí àwọn ẹgbẹ́ alátakò ó wọlé tẹ́lẹ̀ ni? Bákan náà ni ẹnìkan náà dáhùn, ló ní Buhari àbí kí ló ń pe orúkọ ẹ, ilé ti tó lọ o, alias ó ṣèkìní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó wá sunkún lórí tẹlifíṣàn. Mo sọ fún pé ọ̀rọ̀ ẹkún wọ́n tó ti yáwó lónìí, ọ̀rọ̀ Tinubu nìyẹn. Bákan náà, ṣe ń pa sọ fún yín pé ọ̀rọ̀ ilé ayé bí ìlú gangan ni, níbi tí nǹkan bá ti ń sọ fún yín pé à ìlú tẹ̀ ń wò yìí, ìlú yẹn funfun ni, àwọn kan náà sọ fún yín pé à dúdú ni ìlú yẹn ní o, ó depend lórí apá ibi tó bá kọ sí yẹn. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe bú Buhari tó lórí ọ̀rọ̀ tó sọ yẹn, bẹ́ẹ̀ ni àwọn èèyàn kan tí wọ́n sọ pé àwọn kan sára sí ń tàwọn o. Wọ́n ń pe ẹnìkan ní Àjọmọ̀lé Ọlátúbọ̀sún Ọlásùnkànmí. Àwọn ní bẹ́ẹ̀ ni o ààrẹ, you are right about what you are saying. Nǹkan táwọn sọ nìyẹn. Bákan náà, ẹnìkan bẹ tó ń jẹ́ Níyì Olúkọ́lé. Àwọn ní bẹ́ẹ̀ ni, àmọ̀jù àti àdánìkànjẹ òun ló kó bá wọn. Àwọn náà gbàgbọ́ nínú nǹkan tí ààrẹ Muhammadu Buhari sọ. Ẹnìkan náà jáde tó ní kí ló fà á tí PDP tó fi máa ní ìṣòro tí wọ́n bá fẹ́ di ìbò? Ó ní lásìkò Jonathan, ó ní ṣe bí àwọn Buhari ṣe jàgbà mọ́ wọn lọ́wọ́ náà nìyẹn. Wọ́n ní kí ló wá ṣẹlẹ̀? Ó ní tó ṣẹlẹ̀ ni pé àwọn rí níta wọn wípé àwọn ẹgbẹ́ òṣèlú People's Democratic Party wọ́n dúró dáadáa. Bákan náà sì rè, wọ́n ní wọ́n lágídí ọkàn. Ẹnìkan náà dá ààrẹ Muhammadu Buhari lóhùn pé ọ̀dàlẹ̀ ni ẹ o, Ọlọ́run jù ẹ lọ. Adéyínká Moses náà ní bẹ́ẹ̀ ni sà, ààrẹ òótọ́ lẹ sọ. Babalọlá Moses náà sọ̀rọ̀ pé ọgbọ́n àgbọ́njù a máa mú ọlọ́gbọ́n, ó máa ń jẹ́ kó gọ̀. Bákan náà làwọn míín sọ pé ààrẹ, ẹ ṣé gan, adúpẹ́ lọ́wọ́ yín o, tí ẹ̀ dáǹbarú ìbò Tinubu, nítorí pé gbogbo èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ariwo Tinubu for president òun làwọn èèyàn ń pa. Tinubu ti wá dìbò, ó sì ti wọlé. Ẹnìkan náà wá sọ olórúkọ tòun ní ọ̀tọ̀ lórí Akeem, ẹ ṣáà máa lọ, èyí tẹ́ ẹ ṣe ti tó. Ọmọ Nàìjíríà, ẹ kú ìmúrasílẹ̀ fún ìjọba gidi eléyìí tó ń bọ̀. Ẹnìkan náà sọ̀rọ̀ pé aláìmọ̀ nǹkan tó kàn ní Buhari jàre, ẹ má dá lóhùn, ta ló béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀? Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Abdulrasheed Ibrahim náà sọ pé bàbá, eléyìí tẹ̀ ń sọ yẹn gan, campaign after election ni. What concern you with that nǹkan tẹ̀ ń sọ? Because you want opposition to win. Ntọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ nìyẹn o. Ọ̀gbẹ́ni Babalọlá Moses, Ọlọ́run ó fi kún ọgbọ́n ìyà àti ìmọ̀ àtòyé yín jàre, ẹ ṣeun. Bákan náà, PMB is authentic, concrete, factual, genius, sincere, truthful. Ẹ ṣe gan làwọn kí ààrẹ. Ṣé irú ètò ìdìbò tó sọ ìwọ́de ààrẹ nìyẹn? Òun lẹ́nìkan náà ń béèrè. À nílè ka gbogbo ẹ̀tàn bẹ̀tọ̀ ọ̀rọ̀ pọ̀ gan táwọn èèyàn kọ sí ààrẹ Muhammadu Buhari. Bákan náà, ẹ jẹ́ ká ka ìròyìn mi tó jáde ilé tó fi ara pẹ́. Wọ́n ní ẹnìkan Àgúrì, wọ́n lórí Agu rí ẹ̀wọ̀n ọdún 7 he lẹ́yìn tó da ásìdì sí ara ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ àti olólùfẹ́ rẹ̀.
Ìròyìn kan rèé tó sọ pé ilé ẹjọ́ gíga kan ní Ìkẹjà ti rán arákùnrin ẹni ọdún 32 lọ sí ẹ̀wọ̀n ọdún 7 fún ẹ̀sùn pé ó da ásíìdì sí ara ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀, Aisha Adefarati, àti ọ̀rẹ́kùnrin Aisha tuntun, Mansuru Ahmed. Ìròyìn ní adájọ́ Oyindamola Ọ̀gálá òun ló ní arákùnrin náà jẹ̀bi ẹ̀sùn onígà kan tó ní ṣe pẹ̀lú ṣíṣe ènìyàn ní ibi, pàápàá ọ̀gbẹ́ni Agu. Ọ̀gálá ní Agu tó parọ́ lásìkò ìgbẹ́jọ́ náà pé òun kọ́ lòun ṣe iṣẹ́ ibi náà lọ́nà àti má ṣe gba ìdájọ́ tó yẹ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí adájọ́ náà sọ, Agu kọ̀ láti mú ẹ̀gbọ́n rẹ̀ wá sí ilé ẹjọ́, ẹ̀gbọ́n rẹ̀ tó sọ pé ọ̀dọ̀ rẹ̀ ni òun wà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó wáyé. Ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn náà ó gbìyànjú láti wá sílé ẹjọ́ lọ́nà nígbà tó sọ wípé ọ̀dọ̀ ìbátan òun lòun wà ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, tó sì kọ̀ láti mú ẹ̀gbọ́n rẹ̀ ọ̀hún wá sí ilé ẹjọ́. Ìròyìn sọ pé títí di àsìkò yìí, ẹ̀gbọ́n rẹ̀ tó parọ́ mọ́ náà kò yọjú sílé ẹjọ́ láti wá wí ti ẹnu rẹ̀. Bákan náà ni ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn náà kò fi ìgbà kankan sọ pé òun kọ́ lòun dá ásìdì sí ní ara o, tí èyí fi hàn pé ó mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ náà ni. Bákan náà ni àwọn tó dá ásìdì sí lára náà wọ́n wá fi ara wọn hàn ní ilé ẹjọ́ àti iye ìpalára tó dá sí wọn lára. Wọ́n ní bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé rèé o. Ọ̀rẹ́bìnrin Agu tẹ́lẹ̀ ni ó máa ń fi ìyà jẹ, òun ló jẹ́ kí òun fi sílẹ̀. Ìyẹn ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ ló ń sọ bẹ́ẹ̀ pé ó máa ń fi ìyà jẹ òun ló jẹ́ kí òun fi sílẹ̀ lẹ́yìn ọdún 3 tí àwọn ti jọ wà papọ̀. Agbẹjọ́rò ọ̀rẹ́bìnrin rẹ̀ ọ̀hún ó ní oṣù kẹjọ ọdún 2020 ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ilé ìtura Ganga O ní tó wà ní Mile 12 nípínlẹ̀ Èkó. Wọ́n ní níṣe ni Agu tọpasẹ̀ ọ̀rẹ́bìnrin rẹ̀ àti olólùfẹ́ rẹ̀ lọ sí ilé ìtura náà tó sì dá ásìdì sí wọn lára. Ní adájọ́ bá ju Agu sí ẹ̀wọ̀n ọdún 7 kó fi ṣiṣẹ́ takuntakun pé níbẹ̀ tó bá lè lọ́mọ dá ásìdì síbẹ̀ náà kó tún tẹ̀ wájú. Àwọn tó wà ní ilé ẹjọ́ ní arákùnrin náà ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn obìnrin náà àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tẹ́lẹ̀ lẹ́yìn tí ó bá ilé ẹjọ́ sọ̀rọ̀ tán, tí wọ́n sì ní ó jẹ̀bi ẹ̀sùn náà. Ẹ rí i pé wọ́n ní tí inú bá ń bí ni, àfi kẹ́ ẹ jẹ́ kí á gbìyànjú ká máa ṣe sùúrù. Bákan náà, ìròyìn kan rèé tó sọ pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní àtòun àti Wike pẹ̀lú àwọn míì wọ́n mọ̀ lọ yọjú sí Tinubu o. Tí ẹ bá gbàgbé, àwọn kan bẹ tí wọ́n ń pè ní G5 governors, àwọn gómìnà ẹlẹ́nu ìgbìmọ̀ ẹlẹ́nu márùn kan tó jẹ́ pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní Ṣèyí Mákindé ó lọ kí Tinubu àti àwọn yòókù rẹ̀, tó sì jẹ́ pé ọ̀rọ̀ pọ̀ gan tí wọ́n sọ ń bẹ̀. Ìròyìn bá sọ pé àwọn gómìnà G5 wọ́n ti ń ṣàbẹ̀wò sí Tinubu. Ohun tí wọ́n sọ níbi ìpàdé ọ̀hún, wọ́n ní tí ẹ̀yin náà bá gbọ́ yóò yà yín lẹ́nu pé ah ah, ṣé G5 náà sì ni àwọn eléyìí? Àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rèé, ẹ jẹ́ kí n kà sí yín létí. Wọ́n ní wọ́n gbéra tán o. Gbígbéra tí wọ́n sì gbéra yẹn kẹ̀dẹ̀ rèé, wọ́n lọ kí Tinubu ni. Ẹ gbárùkù ti Tinubu, Mákindé àti Wike, àwọn ni wọ́n rọ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀. Ìròyìn ọ̀hún rèé tó wá jáde lẹ́kùnrẹ́rẹ́ sọ́wọ́ ìsàlẹ̀. Ìròyìn ní gómìnà Wike ti ìpínlẹ̀ Rivers ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbárùkù ti ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu. Wike ní ètò ìdìbò ti wá sópin, fún ìdí èyí Tinubu nílò àtìlẹ́yìn láti ṣe ìjọba tí àwọn aráàlú ń fẹ́. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Tinubu nílùú Àbújá. Wike, ẹni tó kọ̀wọ́rìn pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn arákùnrin Ṣèyí Mákindé. Ètò ìdìbò ti wá o, ó sì ti lọ, àmọ́ ẹni tó borí, fún ìdí èyí àsìkò ti tó láti gbárùkù ti ààrẹ tuntun náà. Gbogbo wa ni à ń dúró de ọjọ́ 29 fún ètò ìbúrawọlé ààrẹ tuntun, tó sì dá mi lójú pé ní gbogbo ọ̀nà nǹkan láti mú àyípadà bá orílẹ̀-èdè Nàìjíríà ni. Nígbà tó ń sọ̀rọ̀ tiẹ̀, gómìnà Ṣèyí Mákindé ó ní òun ṣetán láti gbárùkù ti ààrẹ tuntun fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Mo wá sí ibí báyìí lónìí láti wá kan sára sí ààrẹ tuntun àti láti jẹ́ kó mọ̀ pé ètò ìdìbò ti wá sópin o, ìṣèjọba rere òun ló ṣẹ́kù. Gbogbo ìgbà tí a bá ti wà lórí ilẹ̀ alàyè Gbogbo ipá wa òun náà ni a ó ṣà láti ṣàtìlẹ́yìn fún Tinubu. Ìyẹn Ṣèyí Mákindé òun ló sọ bẹ́ẹ̀. Ṣé mo sọ fún yín pé oríṣiríṣi àwọn ìròyìn òun ló ń jáde? Bákan náà, ìṣẹ̀lẹ̀ míì rèé, tàbí kí n sọ pé ìròyìn míì rèé tó tún fò fẹ̀rẹ̀ eléyìí tí ó tún jáde o. Wọ́n ní Buhari ó ti buwọ́lu sísún ètò ìkànìyàn síwájú. Kí ló fà á? Nígbà tí ààrẹ Muhammadu Buhari ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ aláṣẹ kan àti alága àjọ tó ń rí sí iye ènìyàn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, Nasiru Isa Kwara, ní ìlú Àbújá, wọ́n ní ibẹ̀ ni Buhari ti buwọ́ lu ètò náà. Bákan náà, ọkùnrin kan rèé o tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń sọ̀rọ̀ sóhun. Kí ló fà á tí wọ́n fi máa ń sọ̀rọ̀ sí ọkùnrin? Tẹ́ bá rí, àánú rẹ̀ yóò ṣe yín, nǹkan tí ó ṣẹlẹ̀ sí yóò kà yín láyà. Bóyá nǹkan ló dà sí lójú ni o. Ọ̀pọ̀ èèyàn ló máa ń bú mi pé mo fẹ́ ẹni tó ní ìpèníjà ara. Ìyàwó arákùnrin náà òun ló sọ̀rọ̀ yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń bú òun torí ẹni tá à ń sọ yìí, gbogbo ojú rẹ̀ àtorí ó ti jóná. Wọ́n wá ní ìyàwó ẹ̀ wá sọ̀rọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń bú òun pé òun fẹ́ ẹni tó ní ìpèníjà ara, àmọ́ ohun tó mú òun fẹ́ ọkọ òun, òun nìyí. Ẹnìkan bẹ tán pè ní Abiodun David Dada, bàbá ọlọ́mọ mẹ́ta tó ní ìpèníjà àwọ̀ ara lẹ́yìn tí ìbátan rẹ̀ kan tó da ásìdì sí lára, eléyìí tó bà gbogbo ẹwà ojú rẹ̀ jẹ́. Ẹni tó jẹ́ ìyàwó ẹ̀ tí wọ́n porúkọ rẹ̀ ní Rónkẹ́ Dada, nígbà tí ó ń bá iléeṣẹ́ BBC sọ̀rọ̀, ó ṣàlàyé wípé àwọn òbí òun wọn korojú sí irúfẹ́ ẹni tí òun mú wálé gẹ́gẹ́ bí ọkọ, ṣùgbọ́n ìfẹ́ tí ó wà láàrin àwọn ó ti dàgbà ju kí àwọn òbí òun kan da omi tútù sí òun lọ́kàn lọ. Rónkẹ́ júwe ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìbẹ̀rù Ọlọ́run, èyí tó jẹ́ ìdí pàtàkì tí òun fi fẹ́, tó sì tún tẹ̀síwájú wípé oríṣiríṣi orúkọ ni wọ́n ń pe ọkọ òun David Dada nígboro nítorí àléébù tó wà lára rẹ̀. Nínú ọ̀rọ̀ tí Rónkẹ́ sọ, nínú ọ̀rọ̀ rẹ̀, Rónkẹ́ ní mo rí gẹ́gẹ́ bí ẹni tí ó ní ìbẹ̀rù Ọlọ́run, ó fún mi ní ayọ̀ àti ìfọ̀kànbalẹ̀ láti gbà tí mo ti fẹ́. Ojú kò tì mí rí o, nítorí pé mo fẹ́ èèyàn tó ní ìpèníjà ara. Nítorí náà ojoojúmọ́ òun ni inú máa ń dùn. Wọ́n wá bí ẹni tó ní ìpèníjà ara tí wọ́n dá sídìí sí lójú pé ǹjẹ́ ẹ rántí pé bọ́lá ń ṣe dá yín kọ́ yìí? Bàbá yìí ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ni nǹkan tẹ́ wá máa ń rò nípa ẹni tó dá sídìí náà sí yín lára? Ọkùnrin sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó ní mo ti dáríjì ìbátan mi tó dá sídìí sí mi lára. Abiodun David Dada gangan fúnra ẹ̀, nígbà tí ó ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó sọ di ẹni tó ní ìpèníjà ara, ó ṣàlàyé wípé ọmọ ọdún 1 àti oṣù 6 ni òun wà. Ọdún 1 àti oṣù 6 ni òun wà nígbà tí ìbátan òun tó da ásìdì sí òun lára. Abíọ́dún ṣàlàyé pé nítorí àìgbọ́ra ẹni yé tó wáyé láàrin ìbátan òun àti ìyá òun ni ó ṣe wúrúwà náà. Ó sọ fún ìyá mi pé òun yóò fi irú ẹni tí òun jẹ́ hàn án. Àbọ̀dé rẹ̀ òun sì ní ti ásìdì ilé tí ó dà sí òun lórí tó sì sọ òun di ẹni tó ní ìpèníjà àwọ̀ ara àti ní gbogbo ojú. Abíọ́dún fi kún pé lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ìbátan mi gbé mi látòrí ibùsùn tí mo sùn sí tó sì da ásìdì sí mi lórí àtẹnu. Ọpẹ́lọpẹ́ alábàágbé ìyá mi tó sọ fún wọn nípa ohun tí ìbátan mi ṣe. Abíọ́dún, ẹni ọdún 32, ó ní ilé ìwòsàn ní ìyá òun sáré gbé òun lọ. Kódà àwọn dókítà wọ́n ti rò wípé òun kò lè yé. Ó sọ fún wọn pé lẹ́yìn ọdún 4 ní ilé ìwòsàn, ọdún 4 òun ṣe kèrémí, lẹ́yìn ọdún 4 ní ilé ìwòsàn ní Ọlọ́run tó dóòlà ẹ̀mí òun padà. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé ọwọ́ àwọn ọlọ́pàá wọ́n tẹ ìbátan òun tó wu ìwà ìbàjẹ́ òun, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ́bí kí mọ̀lẹ́bí má dàrú, ìyá òun gbà kí wọ́n tú ìbátan òun sílẹ̀ ní gbàgà ọlọ́pàá tó wà. Oríṣiríṣi orúkọ òun ni àwọn èèyàn máa ń pè mí o. Abíọ́dún tó sọ̀rọ̀, ó ní tó máa ń dùn òun jù ni pé oríṣiríṣi orúkọ ni àwọn èèyàn máa ń pè òun, bíi òjújù, egúngún àti àwọn orúkọ mìíràn tí kì í tẹ́ni lọ́rùn. Ó wù mí kí n kẹ́kọ̀ọ́ gboyè ìṣègùn òyìnbó, ṣùgbọ́n nítorí ìpèníjà tí mo ní, àwọn ilé ẹ̀kọ́ wọn kò gbà mí wọlé.
Láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ìdí nìyí tó fa eléyìí tó fi jẹ́ wípé iṣẹ́ àwọn tó ń so bàtà òun ni mo kọ́ jẹ́jẹ́ mi tí mo sì ti di ọ̀gá níbẹ̀. Abíọ́dún tó tẹ̀síwájú wípé ó wù òun gan láti ṣe iṣẹ́ abẹ kí wọ́n lè ya ẹnu òun àti nítorí òun kò gbọ́ràn dáadáa mọ́ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Àmọ́ ó ní owó òun ló ń já òun nítàn mọ́. Ọ̀rọ̀ pọ̀ gan o, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ rí i pé gbogbo nǹkan tá a bá ń ṣe, sùúrù dáa púpọ̀ jù gan tí a bá lè ṣe. Dókítà kan bẹ̀ tí a ka ìròyìn ẹ̀ ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn. Ọ̀rọ̀ ti jáde lórí ẹ̀ o. Irọ́ ni gbogbo ohun tí ìyàwó mi sọ nípa mi, èmi kọ́, dókítà kan ló sọ bẹ́ẹ̀ níbi tó ti ń jẹ́jọ́ ẹjọ́ ìfipábánilòpọ̀ tó sọ fún ilé ẹjọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, dókítà Olúfẹ́mi Ọlálẹ́yẹ ti ilé ìwòsàn Optimal Cancer Foundation tó ń kojú ìgbẹ́jọ́ pé ó fipá bá àbúrò ìyàwó rẹ̀ ọmọ ọdún 16 lò pọ̀. Ó ti sọ fún ilé ẹjọ́ wípé irọ́ ni wọ́n pa mọ́ òun nígbà tí ìgbẹ́jọ́ tó wáyé ní ilé ẹjọ́ eléyìí tó ń rí sí ẹ̀sùn ìbálòpọ̀ àti ìfìyàjẹni tó wà nílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó, ìyẹn ní ọjọ́ Ẹtì Friday tó kọjá. Ibẹ̀ ni dókítà Ọlálẹ́yẹ ní gbogbo ẹ̀sùn tí ìyàwó òun Rẹ̀mí Ọlálẹ́yẹ fi kan òun, ó ní gbogbo ẹ̀ pátápátá ló jẹ́ irọ́ pọ́nbélé o, àti pé òun gbàgbọ́ wípé gbogbo rẹ̀ pátá kò sí òótọ́ kan bẹ̀, ohun gbogbo tó wà níbẹ̀ láti fi ṣe àkóbá fún òun, òun ni ìyàwó òun ṣe. Ọlálẹ́yẹ ní nígbà tí òun sọ ọ̀rọ̀ yìí lọ́wọ́, òun fọlọ́n búra o. Nígbà tí ó ń gba ẹnu agbẹjọ́rò rẹ̀ sọ̀rọ̀, Babátúndé Ọgbà, ó sọ̀rọ̀ ní ọdún kejì, ó ní ọdún 12 rèé tí òun àti ìyàwó òun tí àwọn ti fẹ́ ara wọn. Bákan náà àwọn sì ní ọmọ méjì papọ̀. Ó ní láti ìgbà tí àwọn ti fẹ́ ara wọn ní ìyàwó òun ló ti máa ń pa irọ́ lọ́kan òjọ̀kan fún òun, àti pé ìyàwó òun máa ń yan àlè tó sì ní ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀ tẹ́lẹ̀ rí kan. Ó fi kún pé àwọn pínyà fún odidi ọdún kan gbáko lẹ́yìn ọdún 2 tí àwọn ṣe ìgbéyàwó nítorí àwọn irọ́ tí ìyàwó òun eléyìí tí ó ń pa fún òun, èyí tí àṣírí rẹ̀ tú sí òun lọ́wọ́ lẹ́yìn tí àwọn ṣègbéyàwó tán. Gbogbo ilé ẹ̀kọ́ tí ìyàwó mi sọ pé òun lọ ló jẹ́ irọ́ pọ́nbélé, kódà ó tún fún mi ní ìwé ẹ̀rí tó jẹ́ ti ayédèrú. Mi ò lọ́wọ́ sí bí ìyàwó mi bó ṣe mú àbúrò rẹ̀ wá gbé pẹ̀lú wa o. Bákan náà ni dókítà Ọlálẹ́yẹ tó sọ fún adájọ́ Ramon Oṣòdì wípé òun kò lọ́wọ́ sí bí ìyàwó òun bó ṣe mú àbúrò rẹ̀ tí wọ́n fi ẹ̀sùn kàn wípé òun bá ní àjọṣepọ̀ wá sí inú ilé àwọn láti máa gbé. Ó ní ọmọ ọdún 18 ni ọmọ náà nígbà tó dé ọ̀dọ̀ àwọn dípò ọmọ ọdún 16 tí wọ́n ń pe ọmọ ọ̀hún. Ó ṣàlàyé pé ọmọ náà tẹ̀lé ìyá ìyàwó òun tó rẹ̀ lásìkò náà wá sí ilé àwọn fún ìtọ́jú ni. Dókítà Ọlálẹ́yẹ ó tẹ̀síwájú pé ẹjọ́ ni òun wá tóun sì ti rò pé gbogbo nǹkan tóun bá lè fi bọ́ ń bẹ̀ ni òun máa gbà, gbogbo ọ̀nà tóun bá sì fi bọ́ nínú ẹjọ́ òun lòun máa rìn. Ó ní nígbà tí wọ́n ní wọ́n fi ẹ̀sùn kan òun pé òun fi ipá bá ọmọ náà lò pọ̀, ó ló ya òun lẹ́nu o. Rẹ̀mí ó ṣe ètò láti jẹ́ kí ọmọ náà bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ lọ́dọ̀ wa, èyí tí mo lòdì sí nítorí kò sí ẹbí kankan tó ń bá wa gbé pọ̀ àfi ìyàwó òun nìkan àtọmọ yìí. Tóun sì sọ fún ìyàwó òun pé òun ò gbà. Ó ní ṣùgbọ́n ìyàwó òun fárígá pé dandan dandan àfi kí ọmọ náà kó máa gbé pẹ̀lú àwọn. Ẹ̀rọ ayàwòrán ó wà ní gbogbo ilé wa. Bákan náà ni ọkùnrin tó sọ fún ilé ẹjọ́ pé inú yàrá kan náà ni òun àti ìyàwó òun sùn, àti pé ẹ̀rọ ayàwòrán 16 ni ó wà ní gbogbo inú ilé àwọn. Ó ní kò sí bí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yóò ṣe wáyé tí èèyàn kò ní tètè mọ̀. Ṣáájú ni ìyàwó dókítà Ọlálẹ́yẹ Rẹ̀mí Ọlálẹ́yẹ sọ fún ilé ẹjọ́ ní ọjọ́ 19 oṣù kejìlá ọdún 2022 pé ọkọ òun ó ní àrùn irọ́ sì ni. Ọkọ òun ó ní àrùn kó máa ní ìbálòpọ̀ ní gbogbo ìgbà. Ó ní àrùn tó ń ṣe ọkọ òun ni pé gbogbo ìgbà ló máa ní ìbálòpọ̀. Ẹ̀wẹ̀, adájọ́ Òṣòdì ó ti wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2022. Kò ní jù báyìí lọ lábala Ìròyìn wa fún ti sáà àkọ́kọ́ fún tèmi. Tó bá di ní abala kejì, ẹ tún máa pàdé wa. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa. Quadri Hamzat ló ti ń kà sí ìrètí.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.